Ó mà ṣe o, èèyàn mẹ́fà kú sínú ìjàm̀bá ọkọ̀ lọ́nà Ògbómọ̀ṣọ́. Èèyàn mẹ́fà ló ti pàdánù ẹ̀mí wọn lásìkò ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé lójú ọ̀nà Ọ̀yọ́ sílùú Ògbómọ̀ṣọ́ lálẹ́ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2023 yìí. Aláròye gbọ́ pé orí ló kó ọlọ́kadà kan yọ lọ́nà yìí kan náà lánàá, ìyẹn ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 26 oṣù yìí. Ọkọ̀ bọ́ọ̀sì elérò 21 kan tó ń ti ilẹ̀ Haúsá lọ sí ọ̀nà Ìbàdàn pẹ̀lú èyí tó ń ti Ìbàdàn lọ sókè Ọya ni wọ́n forí sọ ara wọn. Márùn-ún nínú àwọn èrò yìí ló kú lẹ́sẹ̀kẹsẹ̀, tí ọ̀kan sì ṣì ń gba ìtọ́jú nílé ìwòsàn Bowen nílùú Ògbómọ̀ṣọ́. Ẹnìkan tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú ẹ̀ sọ pé nírọ̀lẹ́ ọjọ́ Sunday níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lásìkò tí bọ́ọ̀sì yìí fẹ́ ya ọkọ̀ tirẹ́là tó wà níwájú ẹ̀ sílẹ̀ níkọ̀rọ̀. Lásìkò náà ló sọ ìjánu rẹ̀ nù tí awakọ̀ náà kò sì lè dúra mọ́ títí tó fi lọ kọlu ọkọ̀ míì. Gẹ́gẹ́ bó ṣe sọ, níṣẹ́ lọkọ̀ yìí mórí kúrò lọ́nà tó sì gbókìtì bí ẹ̀ẹ̀márùn-ún léraléra lẹ́gbẹ̀ẹ́ títì mọ́ inú igbó. Èèyàn márùn-ún ló kú lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sì gbé àwọn yòókù lọ sọsibítù. Adarí àjọ ẹ̀ṣọ́ ojú pópó ẹ̀ka ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọ̀gbẹ́ni Isaac Adébáyọ̀, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ pé èèyàn mẹ́fà ló pàdánù ẹ̀mí wọn sínú ìjàmbá náà lóòótọ́. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.